Ó dé akẹ̀tẹ̀. Ó wá gùn.
Ó gùn, ó dúdú.
Inú dark Daddy.
Nǹkan ṣe mí, ọmọ ló dùn bí yán báyìí.
Ah ah, wá wá, spec mi gangan nìyẹn. Wá ẹ ẹ dá ẹ ẹ débọ̀, má ṣe yẹn o. Kí ló ń jí? Wá wá wá, ọmọ mi ilé ń ṣe fíkífíkí.
Aláròyé péré tuntun dóde o. Àkọlé eré alárinrin Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Eré àwòrẹ́rìn, àwòkọ́gbọ́n, àwàdà ẹ̀rín tàkìtì. Àwọn òṣèré apanilẹ́rìn jàǹkànjàǹkàn ló máa kópa. Yétúndé ojú tó sọ̀rọ̀, ọmọbìnrin tó yí gbogbo ọkùnrin lórí. Àwòtúwò lójú afẹ́. Yétúndé ọmọgàwélẹ́wà àyàntójú bọ̀lọ̀bọ̀lọ̀. Iléeṣẹ́ Aláròyé dé láti pa tọmọdé tàgbà lẹ́rìn. Ẹ dẹ́kun ẹ fìdílé nǹkan. Ká lọ wo Yétúndé ojú tó sọ̀rọ̀ o.
Wọ́n gbà lẹ́nu.
Ẹ jíjíjọ wí ọmọ tó ní pé kò ṣe nọ́mà yẹn lẹ́yìn tó gbowó tán.
Wọ́n ló mọ̀. Àsúnbọ̀ yìí dà.
Ọ̀túnba ó tiẹ̀ ti improve.
Ata ò pọ̀ jù. Ó dẹ̀ rọ̀. Kan tí mo ní fẹ́ bẹ̀rẹ̀ sọ gangan.
Àbọ̀ wa ta sójú o.
Wọ́n lè fi sojú wa wá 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 mi tán. Ọ̀rọ̀ tó serious ni.
Ntọ́.
Dádì wa, mo fẹ́ já ọ ní kinní.
Ó já súnmọ́.
Ọ̀rọ̀ àsunkọ́ sẹ́ àní serious matter ni wọ́n ní mo fẹ́ jáwọ́ sẹ́.
Mo gbọ́. Ó fẹ́ jáwọ́ ní kíni?
Fíríkì yìí náà ni gbogbo ọmọ kéèké tá à ń kó káàkiri yẹn, èmi ó ti sún, èmi fẹ́ jáwọ́. It's not proper. Mo fẹ́ jáwọ́.
Ó fẹ́ jáwọ́ lọ́rọ̀ fìkìfìkì. Má bínú o. Ṣé wọ́n ríran sí ẹni àbí báwo?
Wọn ò ríran sí mi, ta ló fẹ́ ràn sí mi? Wàásù tí mo gbọ́ ní church ló wọ̀ mí létí.
Gbọ́ wàásù ní church.
Ẹ wọn ò ríran sí mi, wọ́n sì máa ríran sí mi.
Ẹ bákan náà ni.
Ó wọnú ọkàn mi ní wàhálà.
Bákan náà ni. Wọ́n ríran sí olúwẹ̀, wọ́n wàásù fún yàn tó gbọ́. Ẹ̀ same same ni. Jọ ṣé church èwo ń bẹ̀? Ṣé Redeem ni o àbí ṣé Pastor Remote ló wàásù fún ẹ?
Kúrò ọ̀rọ̀ Débọ̀, stop it, ta ni ń jẹ́ remote? Ṣe boy tí ó gbádùn yẹn? Ẹ̀rọ comedy kan là ń sọ ẹ, please, mi ò ṣe comedy. Mo ń sọ nǹkan tó múmú láyà mi ni, I'm serious. Yeah, serious.
Ó dà, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ẹ good, nǹkan tí fẹ́ kó béèrè gan ni, ṣé orí nǹkan tí máa ṣe, mo ti ń rò, ìwọ náà máa bá mi dá sí i. Mo wò pé kí n rárá wá ọmọ kékeré kan, ẹlẹ́jẹ̀ tútù, ọmọ jòjòló kan tó ṣe dáadáa, kí n dì yẹn mú, tó yẹ kí n máa tọ́jú ẹ̀, kí n máa nurture ẹ̀, tó yẹ kí n gbájúmọ́ òun yẹn, tó wá possible máa fẹ́ sílé.
Congratulations.
Ṣé mo mọ̀ pé mo mọ̀ gbọ́dọ̀ yà yẹ.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ kúrò tó ń gbọ́dọ̀ ìwọ ni o ní pé wàásù wọnú ara ẹ, o fẹ́ fi firikifiriki lẹ̀, àmọ́ sì o tún wá ọmọ kan ìkan tó máa gbámú, tó máa ṣe, tó máa tọ́jú ẹ̀. Jọ ṣé o níyàwó ńlé?
Ẹ kí ni mo ní àwọn lè ṣe níṣe pẹ̀lú yẹn? Kò ní wá ṣe exercise táwọn ọmọ yẹn tó máa fi wá ṣe ṣòro pé ìyàwó lè ṣe wẹ̀ ni.
O fẹ́ máa ṣe exercise ló gba gym lọ, àbí gbogbo àwọn tó ń ṣe, tó ń sáré kiri nínú estate láràárọ̀, tó máa ṣe hùn, tó máa làágùn báyìí, o lè bá wọn ṣe exercise yẹn?
Kúrò kúrò jàre, ah, ó mọ̀ pé nǹkan tí mo sọ yí ẹ, stop it. Ṣòro ọmọ tó máa bá mi ran madam lọ́wọ́, tó tún máa help èmi náà, ẹ wọn náà mọ̀ para òun ṣòkúta náà, ẹ dádì wa ẹ torí nǹkan tí ọmọ tó máa ran mọ́mì wa lọ́wọ́ tó máa ṣe.
Daddy wa olójú kò mú ò lọ.
Nǹkan ṣe mí, ọmọ ló dùn bí yán báyìí.
Ẹ ah ah, wá wá, spec mi gangan nìyẹn. Wá ẹ ẹ dá ẹ ẹ débọ̀, má ṣe yẹn o. Kí ló ń jí? Wá wá wá, ọmọ mi ilé ń ṣe fíkífíkí. Ah, wá wá wá, má lọ bá nǹkan.
Hello there. Ah, don't stay your leg, my dear. Báwo ni nǹkan?
Ọmọlúwàbí. Ah ah. Pẹ̀lẹ́. Such a beautiful girl ní gbogbo ẹni tọ́nàtọ́nà wà nísìnyí.
Ẹ ṣé gan sir.
Ọmọkọ́mọ. Àyìn bí wọ́n ṣe rìn tó rìn wá sí bíbá làwa ti rí ẹ. Èmi mo kọ́kọ́ rí ẹ, mo ní à sọmọ rèé. Ṣé ní Nàìjíríà yìí náà ló wà àbá áńgẹ́lì ní ẹ tó dé Nàìjíríà? Kí wọ́n wá fẹ́ sọ pé ò rí a beautiful man like me too, àwa ta beautiful táwa náà jókòó síbẹ̀ yẹn ni.
Rárá sá o, jẹ́jẹ́ lọmọ Èkó tèmi máa ń lọ o. Èmi ò tẹ notice yín, ṣe mọ̀, tí máa rí táwọn àgbàlagbà jókòó. Wọ́n á máa ń ṣe tèmi jẹ́jẹ́ máa lọ ni. But mo like àwọn tó bá ti níyàwó nílé yẹn kí n máa bá wọn ṣe.
Kí ló dé, kí ló rí, my dear?
Torí irú àwọn daddy tó bá ti dàgbà báyìí, àwọn ọmọ kéékèèké báyìí tó máa fẹ́ fi tún ẹ̀jẹ̀ ṣe náà máa ń wá káàkiri.
Àwọn yóò ní pa mí. Ẹ ṣé èmi wá jọ irú àwọn daddy bẹ́ẹ̀ ni? Ẹ wò mí rárá, ṣé mo jọ àwọn daddy bẹ́ẹ̀?
No, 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 no. Ẹ̀yin, you look so responsible. Ẹ ti ẹ̀ jọ wọ́n rárá.
O ṣé, my dear.
Unlike àwọn daddy tó wọ̀nyí. Àwọn especially àwọn tó bá pupa bẹ́yìn.
Omi ni pé man tó jọ àfin.
Bẹ́ẹ̀ni.
Dàbọ̀ ọmọlé tó jókòó síbẹ̀ yẹn.
Ẹ no go area ni.
No go area nìyẹn.
Yes now.
O ṣé, my dear. Ọmọ yìí ti bà tọ̀rẹ́ mi jẹ́. Ok, ọmọ omi ni pé ìyẹn jọ aní ní bó ṣe rọra jókòó síbẹ̀ yẹn. Ó jọ destroyer.
Ah, ẹ wò. Ó wá ṣe rí bẹ́ẹ̀ yẹn.
He looks like a bad boy.
Exactly.
Wo yẹn sọ fún ẹ pé you are a good girl.
Ẹ ṣé gan sir.
Ẹ màá dẹ̀ jẹ́ kó mọ̀ pé àwa daddy kan tá responsible tá a jọ aníní àṣẹ wà ń táwọn. Ẹ fà account number ẹ síbi, put your account number here.
Account number mi?
Mo need ẹ, mo fẹ́ test ẹ.
Really?
Ẹ fi sí.
Okay sir.
Ìwọ fi sí ná.
Ó ní sir.
Pẹ̀lẹ́ dẹ̀ á.
Yes sir.
Mo ń wo ẹ̀fọ́ tó fẹ́ jẹ́ mẹ́ẹ̀ ni. Ẹ̀rọ kọ́ mọ́.
Ẹ ṣé sir. Agbọ́n má gbẹ bank.
Agbọ́n má gbẹ bank. Tí àwọn bá tiẹ̀ ti rí wọ̀nyí náà, wọ́n mọ̀ pé àyà yìí kò lè gbẹ.
Ẹ ṣé gan sir.
Ogo parí pàṣọ. Ó yá wò.
Kí n check ẹ. Ah, phone mi vibrate o.
O ti dún mọ́ínmọ́ín.
Phone mi vibrate o. Ah! 200,000. Oh, Zaddy, Zaddy.
Ó ní dìmọ̀ mi ni.
Ẹ wo, mo kàn ní dìmọ̀ yín nìkan. Mo máa ṣe gíní, mo máa fẹnu kò yín lẹ́nu. Oh, Zaddy.
Ọ̀pá mi o.
Ẹ jẹ́ fún yín kan sí, ẹ jẹ́ fún yín kan sí. Zaddy, Zaddy.
Ó ṣe má dìá. Nǹkan ti ṣe àwọn kan bì kan.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ò mọ̀ kó tó máa ṣẹlẹ̀.
Yeah.
Ẹ máa lọ drop ẹ sílé ń sìn. Máa nìṣó. Tí a jọ lọ sínú mọ́tò mi, jẹ́ ń dágbére fún.
Kò sí problem. I'm even done for the day.
Ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ dìá.
Ṣé rí lè tẹ̀tẹ̀ ṣe yìí? Ah, ẹ wò ó, mo dùn bíbá yìí. Ilé ti yá.
Ah, kí ló tẹ̀yìn méjèèjì tẹ́ ń ranjú? Pẹ́ẹ́nu sọ́hùn òun làásùn yín ti tán yẹn tẹ́ ẹ̀ rówó top up. Ọ̀túnba.
Kíni, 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 kíni gan?
Lọ ní farabalẹ̀ nígbà ẹ̀jà náà.
Kíni?
Ah, mo ti fẹ́ máa lọ, mo ní kí wá dágbére fún ẹni.
Lọ́bù.
So, a máa rí- Kí ló mean?
Lọ́bù, níbo ló ń lọ? Wá Máa lọ dà.
Kí ló sọ pé kí n má lọ? Àní mo fẹ́ sáré gbéyàn débì kan.
Pé yàn fèèyàn lẹ́nà, èmi àti ẹ brothers ni wá. Wá wàásù tí à ń wàásù fún ẹ pé kò jáwọ́, òun kọ́ náà ló tún náwó lé lórí. Ó rò kí mi rí ẹni. Mo mọ ètò náà.
Bẹ́ẹ̀ gbọ́rọ̀ jọ.
Mo mọ ètò transfer o.
Ọ̀túnba jọ, wàásù wo, ìwà wo ló ń sọ, ìwà wo ló ní kí n filẹ̀?
Ìwà fíríkìfíríkì náà kọ́ ni. Jáwọ́ ẹ daddy wa débọ̀ jáwọ́.
Jọ torí Ọlọ́run, má bínú, ṣé èmi lọ ríran sí àbí ìwọ lọ ríran sí? Kémi jáwọ́, ṣé ìwọ ti jáwọ́?
Mo ti jáwọ́ sí.
Ìwọ tó ríran sí, ṣo ti jáwọ́?
Mo process ẹ wà on.
Ok.
Process ẹ ti bẹ̀rẹ̀, mo ti jáwọ́.
Ìyá pẹ̀lẹ́, process ẹ̀ wà on lòún ranjú mọ́ ọmọ lọ́mọ ní ó rò pé mo rí ẹ.
Èmi ranjú.
Gbogbo bí mo ṣe ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, ìwọ ojú ẹ̀ mò ń wò báyìí tó ṣàrán tó ń wọnú agbárí mi lọ, tó ń rún hàn hàn bí nǹkan fẹ́ dì fọ́ ọmọ lọ́mọ.
Mua. Èmi mú à yanjú.
Ó ranjú.
Èmi ò wo bẹ́ẹ̀, mi ò rí ẹ mọ́.
Ọ̀túnba, in fact, I'm so sure ká ní kì í ṣe pé àbúrò mọ́ mi wà lọ́mọ yẹn ni, wàá ti sọ pé kí n bá kí ni lẹ́nu.
Àbúrò mọ́mì yìí ni.
Àbúrò mọ́mì wa ni, in fact.
Àbúrò mọ́mì wa ni ẹ.
Ọmọ ó ti peck mi tọ́kì tó realize pé àbúrò mọ́mì wa ni.
Ṣe báyìí. Irọ́ lónìí nẹ.
Àsúnmọ́nù.
Àbí nítorí àyà mọ́mì wa ga, àyà ọmọ yẹn náà ga, wọ́n ti wá tán nìyẹn.
O mọ̀ pé àyàmàtàǹgà family àyà mọ́mì wa àyàmàtàǹgà ni, ọmọ yẹn náà family àyàmàtàǹgà lọ ti wá nà.
Màá béèrè lọ́wọ́ mọ́mì wa. Ẹ má gbọ́ o.
Kí ni?
Ìyàwó mi ó kìlọ̀ fún mi gan, ó wọ̀n mi o. Ó ní kí n yẹra fún ẹ. Èmi ni mi ò gbọ́, èmi lórí mi ò pé. Mo mọ̀ náà pé mi ò lórí ọ̀rẹ́ ẹ. Ìyàwó mi sọ fún mi pé ó máa contaminate.
Ìyàwó ẹ ò mọ mẹ̀mẹ̀. Tí ìyàwó ẹ bá mọ mẹ̀mẹ̀ ni, á mọ̀ pé ìwọ gangan ló ń jẹ́ contaminated, bàbá contamination. Ah, ṣé èmi ni mo fẹ́ contaminate ẹ àbí ìwọ tó ti corrupt mi dànù? Gbogbo ìwà kí ìwà tí mo mọ̀ lénìí, ìwọ ló kọ́ mi.
Lémi?
Ẹ ọwọ́ ẹ mo ti bá.
Kí ni mo kọ́ ẹ? Ṣé mo invite ẹ sí club, mo ti jẹ̀bi ni ẹ?
Ṣé yẹn la máa ń sọ? Ó wá dàbí ọ̀rọ̀ club. Jọ, ṣé èmi ti bẹ̀rẹ̀ sí ní máa wá girlfriend káàkiri kémi tó mọ̀ ẹ́? Ah, ok, oh, ó ti gbàgbé sweet banana. Ṣé ẹ rí nǹkan? Ẹ rí nǹkan?
Òkú làákàyè, òkú láéláé. Ah, what do you desire? What do you wonder? Sweet banana. Òkú láéláé. Òkú láéláé.
Ọ̀túnba.
What can I do without you?
Ìdọ́kídọ́ ni ẹ́. Sweet, ṣé tí sweet banana nìkan la fẹ́ sọ ni? Sweet potato ńkọ́? Sugar mutashi. Ok, má bínú. Àwa ọmọ mọ́là, Ṣídẹ̀ra ọmọ Ìgbò, Búkì, Tọ́lání.
Ẹ máa kà Ní bàbá Muka, ya máa kà, máa kà, máa kà.
Ẹ mo kàn fẹ́ kó fi yí ẹ ní so that tí ìyàwó ẹ bá ti ní advice ẹ.
Anyway, èmi ti yí padà, I'm a changed person.
Ó yí padà, ó yí padà ló ń ranjú mọ́mọ́ lọ́mọ. Ọmọ tẹ́mi fẹ́ mú lọlé tí mo kàn fẹ́ lọ drop ní pé káwọn gbọ́mọgbọ́mọ má gbé ọmọ lójú ọ̀nà o, àbí kí jàǹbá má mú lójú ọ̀nà, mo kàn fẹ́ ṣàánú ẹ̀. Ó wá ranjú mọ́ hàn.
Mo bẹ́ẹ̀ bọ̀, o fẹ́ lọ drop àbí o fẹ́ wá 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 bí? O fẹ́ lọ lá ọmọ yẹn.
Kí ló làlàkìbò ni?
O fẹ́ lọ lá Ó dẹ̀ mọ̀ pé spec mi lọmọ yẹn o.
O ṣáà mọ̀ pé fájì ni. Hello there.
Ọlọ́run adájọ́ o.
Olójú kò mú ò lọ. Daddy wa.
Kò burú.
Olójú kò mú ò lọ.
Àbí draft là ń ta.
Daddy wa. Olójú kò mú ò lọ. Daddy wa.
Ah, ẹ wo daddy, ẹ mọ̀ fọ́n fún.
Lollipop. Kí ló ṣe ẹ́? Kí ni mo ti ṣe fún ẹ?
Ẹ wo, gbogbo ara mi kàn jẹ́ kára mi máa ṣe bákan, èmi ò like ẹ o.
Kí ni? Kí ló like?
Èmi ò like Ọmọ like ọmọ rí mi pẹ̀lú married man.
Married?
Ẹ nà ṣẹ́yìn o.
Àbí kí ló pè é?
Ẹ̀yin ò kì í ṣe married man.
Ìgbà kan nìyẹn o. Marriage. Ìgbà kan ni a ti ṣe máa ń pé marry marry, mo ti fẹ́ yàwó rí bọ̀, ó ti pẹ́, ti pẹ́ gan, pẹ́ pẹ́ gidi.
Kí ló ṣẹ̀yìn àti ìyàwó yín?
Daddy wa. Olójú kò mú ò lọ.
Èyí ọlọ́mọ máa jà dáná. Ẹ jẹ́ má ṣe bẹ́ẹ̀ yín náà. Ẹ wo má, kí ló dé wá sunkún? Mo mọ̀ pé ká ní mo pé béèrè tó máa jẹ́ kẹ́ máa ké ni mo ní bí yín.
Kò sí ègbè bẹ́ẹ̀ tó bí mi ò tún gbé mi lọ fà.
Ah, ẹ má bínú.
Ó gbé mi lọ fà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kí n máa wà emotional bẹ́ẹ̀ ṣe ń ṣe yín náà. Ẹ má jẹ́ kí n máa wà emotional.
Kẹ́mi, Kẹ́mi, ó dẹ́ tó ní ibi níbikíbi tó bá wà, Kẹ́mi. Ah, tó mi níbi pé ìyàwó tí mo fẹ́ pẹ̀lú gbogbo bí mo ṣe ń bá ṣe love, tí mo fi ìfẹ́ bá lò, àṣé ó ń cheat on me.
Ah!
Yes.
Obìnrin cheat on ọkùnrin.
Ah! Ó ń bá ọmọkùnrin kan, one small boy, ó ń bá ṣe wọ́nranwọ́nran tó ń ṣe wọléwọ́de.
Ah!
Ọjọ́ tí mo mú wọn báyìí, inú yàrá mi, orí bẹ́ẹ̀dì mi mo ti mú wọn.
Oh my days!
Ah no, obìnrin ẹni ká àti gbà tó tọ́ yẹn mo ti bẹ̀rù bẹ̀rù obìnrin o.
Ìyàwó yín àtọkùnrin mi.
Àtọkùnrin mi yọgbọ́n ọmọ kékeré.
Ọmọ kékeré. Ajẹ́pẹ́ yín ò máa ṣe wọ́n.
Mo ṣe wọn bá tọ́lọ́run ní kì í ṣe. Ìtọ́lọ́run fún mi ṣe mo ń ṣe, mo dẹ̀ gbìyànjú, mo try. Mo try, kò kàn ní sùúrù ni, kò dẹ̀ ní patience. Àtúntò yẹn mo ti hate obìnrin. Ah no, Kẹ́mi, Kẹ́mi, thunder fire you where you are.
Ah, ẹ má bínú.
Ah,
Ẹ má kí mọ́, ẹ má kí mọ́. Daddy wa, ẹkún yóò tẹ̀ fit.
Ìfẹ́ mi o.
Sorry, Zaddy, sorry.
Ìfẹ́ mi o.
Sorry, ẹ má bínú.
Àti gbà yẹn mo ti hate obìnrin tí mo ní.
Ẹ hate obìnrin. Ẹ dẹ̀ wá máa wo gbogbo àwọn obìnrin, gbogbo obìnrin dẹ̀kọ́ lórí bẹ́ẹ̀ yẹn o. Irú mi báyìí, ọmọlúàbí ni mí.
Ọmọ dáadáa dẹ̀ ni mí, mo ti ọmọ dáadáa ni mí.
Mo ti rí, mo bí mo rí ẹyẹ náà, mo yẹ fi pé ọ̀dà pọ̀ ọmọ yìí, nǹkan spirit kan sọ fún mi pé ọmọ yìí wà different. Normally tẹ́lẹ̀ tẹ́lẹ̀, obìnrin mi àti obìnrin ò lè jọ jókòó báyìí o, àti 25 years.
Bẹ́ẹ̀ ṣe wọ́n sọ pé hate obìnrin ló ń.
No, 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 gbogbo Mi hate ẹ, òun náà mo ń ṣàlàyé fún ẹ pé ká ní tẹ́lẹ̀ ni mi tẹ̀ lè bá anybody jókòó bá ṣe bí mo ṣe bá ẹ jókòó, torí spirit tó náà sọ fún mi pé ìwọ ó máa different ni.
Ẹ ti hate èmi náà nìyẹn o. Ah, of course.
Àbí ṣo fẹ́ betray mi ni?
Aláìláì, Ọlọ́run máa jẹ́.
Torí for 25 years mi bóbìnrin sọ, mi tẹ̀ lè bóbìnrin sọ̀rọ̀. Ó máa Yes, ó ní bó ṣe
25 years. Ní àtobìnrin ò tí ì ṣe nǹkan kan.
Àní mi bóbìnrin sọ̀rọ̀ for 25, mo lè faint tóbìnrin bá wá approach mi.
Ẹ ti di fadá nìyẹn o.
Gbogbo àwọn tó bá mi ṣiṣẹ́, ọkùnrin ni wọ́n, gbogbo àwọn ọ̀rẹ́ ọkùnrin. Tí bá róbìnrin báyìí, mo máa wà trigger, ọkọ̀ mi á ṣe gbùrùgbùrù gbùrùgbùrù.
Ah, ẹ ti ní traumatic.
Honestly, honestly, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Kíní nìyẹn o. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
But mo mọ̀ pé ìwọ ò ní lè betray mi.
No, mi lè betray yín. Àwọn ọkùnrin yẹn gan, nǹkan burúkú ni wọ́n. Ah, because mo ń wọ ọ̀rẹ́ yín ìtajọ wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn ràn jù, wọ́n kàn ràn jù, wọ́n kàn, mo ní, "Ah, kí ló ṣe máa yìí tó kàn bára jẹ́ báyìí?"
Ṣé ìyẹn Ọ̀túnba?
Ṣé Ọ̀túnba ni wọ́n? Èmi ò mọ bí Ọ̀túnba ni o. Ah, ó kàn àyà mi ló kàn ń wọ́.
Irọ́ ni o.
Ó kàn ń wọ́.
Ah, ó lè fàwọ́rajà, ó lè ọ̀fọ́n màlọ́túnba.
Really?
Máa jẹ́ so, máa jẹ́ kó súnmọ́ ẹ o. He's a very bad boy. He's a very, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ah, Ọ̀túnba bad boy ni o. Wo o mọ̀ nǹkan tó máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Wàá sọ fún pé àbúrò mọ́mí ẹ, òun níyàwó mi. Yes.
Àbúrò mọ́mì mi.
Yes, níyàwó tèmi.
Okay, no problem.
Ẹ bá ti bá ṣe nìyẹn.
All right.
Ẹ ọgbọ́n ló gbà, ó ti yé ẹ.
Yeah.
Ọgbọ́n ló gbà. Ẹ ṣe, my dear.
Kúnlé wá ń gbé mi lọ, at least mo ṣáà describe ilé mi fún yín.
Ẹ mo fẹ́ sáré lọ fi nǹkan hàn ẹ́ ni.
Nǹkan?
Ẹ mo fẹ́ ká sáré dé museum.
Museum?
Museum, yes.
Ah, kí ló ń ṣe museum?
Àwọn Mo fẹ́ fi eégún hàn ẹ́.
Eégún.
Eégún.
Ah, that would be interesting.
Yes, masquerade.
It's been a while tí mo ti lọ sí museum.
Yes, yes.
Mi ò mọ̀, That's interesting. Irú eégún wo wá nìyẹn? Àwọn eégún oríṣiríṣi ló wà.
Eégún àkíkà kìdìkàǹkà. Ìdá ìṣègùn yẹn, báwo mo ṣe lè explain ẹ̀ fún ẹ? Ó gùn báyìí. Ó mọ̀ tó bá ní nǹkan gùn.
Ogun.
So bó ṣe wá gùn yẹn, gbogbo ara ẹ̀ náà ló wá dúdú. Yeah, as a matter of fact, ọ̀nà ara lọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan, because orí yìí nìkan ló wá pupa. Yes. Tó bá ní báwo ni mo ṣe lè describe orí yẹn, orí yẹn pupa, ó wá dàbí pé ó dé akẹ̀tẹ̀.
Akẹ̀tẹ̀.
Yes.
Kí ló ń jẹ́ akẹ̀tẹ̀?
That's hat.
Hat. Oh, okay.
Yes. Kò dé.
Irú èyí táwọn ẹ̀yọ́ máa ń dé yẹn.
In fact, kò sórúkọ tó lè pégún yẹn tí kò work. All name ló máa ń pè, torí iṣẹ́ tó máa ń ṣe, iṣẹ́ takuntakun ni, ó ti yẹ ẹ. Very ah. Now, so mo the funniest part nípa eégún yìí, inú darkness nìkan ló máa ń rìn all the time, inú òkùnkùn ló máa ń wà. But yes, but kò wá sí bó ṣe lè wà nínú òkùnkùn yẹn tó ń ṣiṣẹ́, ó máa máa lọ ní láìkọsẹ̀. Yes.
Wow, that's awesome.
Ẹ òun kàn ń lọ tiẹ̀ ni, kò dẹ̀ lè kọsẹ̀ láéláé. Uhu. Bó ṣe different ways ló fi máa move, torí mi ìgbà míì ó tún lè curve wọlé, àtún kò tẹ́ ń jẹ́ force, ó ní technique ló fi máa ń wọ̀. Irú èmi láéláé, Ọlọ́run ní jẹ́ ká lo force, tó bá ti ń lo force, nǹkan tí ò dá ni. So irú àwọn sìn ó tún lè.
Ẹ dúró, daddy wa. Eégún.
Yes dear.
Ogun.
Ó kùn.
Orí ẹ̀ nìkan ó.
Ó dé ó bí kò dé.
Rídùn lélẹ́yìí o, ẹ̀dùn náà. Ó dé akẹ̀tẹ̀. Ó wá gùn.
Ó gùn, ó dúdú.
Inú dark. Daddy. Ẹ ti gbé mi travayé.
Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni.
Ẹ ti gbé mi travayé.
Lollipop, ó dàbí lollipop.
Oh my goodness.
Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀.
Zaddy, zaddy. Ẹ o, mo máa ń gbádùn àwọn vibes.
Ah, ó ṣe lọ́la, ó ìwọ là á pa mí.
Mo like ẹ o, ẹ̀kọ́ tí ẹ ti gbé mi lọ síbi tí Ah, ẹ̀yin gan máa gbà.
Mo ti gbé ẹ lọ ibi tó mọ̀. Ah, ó ṣe dé.
Mo lè wait.
Mo sọ fún mi, àwọn obìnrin, mò ń sá fún obìnrin. So mo bá ṣe ṣáà ṣe mí jẹ́jẹ́.
Ẹ má sá. Ẹ ti ní ṣe bẹ́ẹ̀ sọ́lẹ̀ nǹkan ni.
Ṣe mí jẹ́jẹ́, ọmọdé ara mi, ṣe mí jẹ́jẹ́.
Má worry. Ẹ ti ní kí n pè yín lórúkọ, kí n fà yín rùn.
Pè mí lórúkọ.
Ẹ má Má satisfy.
Ah, èmi kẹ̀, èmi torí mi ò pé.
Orí yín pé, ẹ má worry,
Èmi orí mi ò pé tí Ti rírú ẹ báyìí, mi mọ nǹkan tí mò ń ṣe bá.
Ẹ ṣáà má worry, Zaddy.
Ẹ ṣé, my dear.
Zaddy, Zaddy.
Ṣé ọmọ kọ́mọ. Alọ́lì alọ́lípop.
Máa fún yín lollipop tẹ máa lá.
Tí máa pọ́n lá.
Tẹ mọ́ lá dáadáa. Ẹ máa lá.
Lololo.
La, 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 la.
Solololo. Ọmọ kọ́mọ.